Ọlọ́pàá ìkúlẹ̀ akẹ́wà jẹ́ káńsù. Ìmọ̀lẹ́ fújì bàbá bá. Ibi ni Lùdé. Lùdó tẹ̀yìn òlágbá ẹ̀kájú wa. Lùdó Lùtẹ́ lásán. 2 years anniversary. Tọ́jú gbé bí kalẹ̀ ìkúnlẹ̀ láàbá kalẹ̀ bí ojú wa láyé. Àwọn ta àdúgbò yóò máa. Wọ́n mọ̀ bí dáadáa Lùdé Lùtẹ́ lásán. Ìbáṣọ kábà jẹ́ káńsọ̀. Kò ṣe gbogbo ọmọ tí wọ́n bá lóyún ẹ̀yìn rárá nínú òtẹ́ẹ̀lì lórí ọmọ burúkú. Àmọ́ ọmọ tó bí tán lé ẹ̀ nínú òtẹ́ẹ̀lì tó ní kọmíṣánná yìí rárá tó ní gómìnà lónìí. Ṣèbí bàbá sọ fún yín pé nínú òtẹ́ẹ̀lì láti lóyún ẹ̀ ní Paso. Bàbá sọ fún yín ní ìmọ̀ ọ̀sẹ̀ ẹ̀rẹ̀ ìwà. Gbogbo akúnlẹ̀ làbá kàlà bí òkúnlẹ̀ ìyá wa ní ẹbí ìbò ló ti dúró. Èyí tó ṣe tó dúró tó di àwa ìbò náà ti ṣe ìbò ló ti dúró làbá kàlà bí ẹbí wọn. Ẹ̀ẹ̀kan lórí màmá tèmi bí mọ́ ni. Ìbálẹ̀ fẹ́ bí kó lọ bá ń bẹ̀ kò sí wàhálà. Ọ̀rọ̀ ya náà mi ìgbà sóògì. Ṣé Paso ọjọ́ ẹ̀kọ́? Alábí ọjọ́ ìná ni o. Paso Las Vegas, Paso Àríyá. Ó ṣe àfi ìsọwọ́. Sẹ́ríkì ọlọ́pọlọ àfẹ́ ṣoṣo. Master of ceremony. Òun àtọ́ Mr. Gaji. Nájọ́ ṣe MC tèmi àbákà lọ Alábí ọgọ́rọ́. Ọwọ́ ọkọ mi dé ní ẹ̀hún. Àjọǹfẹ́ náà ni òun lọkọ lé èmi lọkọ ta. Ọkọ lọkọ ń jẹ́ ìpàṣẹ àgùnlé Alábí ọ. Èmi ọkọ Àbíkẹ́ òun ọkọ mi dé àti pé Pasuma kò fàjà. Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Ibẹ̀ láti wọn tí o pé o. Kò lè bá wọn jẹ́ ní ọ̀wọ́n ò padà. Dàwọn tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ.
Alábí ọjọ́ ẹ̀ máa yóò wá sí.
Alábí ọjọ́ ẹ̀ máa yóò bá
sí. Kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ ni.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi Pasuma. Gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́wìn. Ìtàn ayé mi níbẹ̀ ò gọ́gọ́gọ́. Àti lè dìde wọ́n di ìṣòro olùjù. Èmi náà mọ̀ pé wọ́n padà di ọmọ tásà. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pín tó ti dùn. Mo ti kọ́kọ́ ra rẹ̀ pín tó ti bọ́. Mo ti rò pé mo jẹ́ àkúní kò tóbi. Kọba mi tó forúkọ rẹ̀ bí ó wá sí o. Ọlọ́gbẹ́ àfọkà ẹ̀ o.
Alábí ọjọ́ ẹ̀ máa yóò wá sí.
Alábí ọjọ́ máa rò bàbá bàbá
Ṣékìrì kò lè bá wọn jẹ́ ní ọmọ ó padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ pé ọmọ ni.
Ẹ ò ní ẹ tí ó wà náà láti gbà ó.
Yẹn tí ó wà náà láti gbà. Bákan wà yẹn ní òsì níjọ́ tẹnu mi tó jẹ́ gbádùn kọ́kọ́ jòkó. Ara tó sùn ní bùsùn kan tún pákó kiri. Traffic ayé ti gbé mi bàṣọ tí wọ́n mọ̀ o. Báyìí mo wà, báyìí mo wà, òye mi aláyé kan parí ẹ̀. Ṣùgbọ́n bí mo kẹ́kọ̀ọ́ òye láti gbẹ̀yìn gangan. Ẹ̀mú mẹ́ta lòdì fi hàn ní òótọ́ mi. Pásítàrẹ́ ò bá dẹ́dùn ó máa jàgọ̀ o. Wọ́n ní méjì máa ṣe ní o láìrìn lẹ́ni àròpin bá padà bẹ́ ní ìjọba yìí. Táyé péjọ bí èèrà fún kó tó dé o.
Alábí ọjọ́ ẹ má yẹ o Pasuma. Jíbọ́lá tí wọ́n ti rò pin pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ o padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ ni.
Má dúró máa jàgọ̀, má sáré aṣáájú gbogbo.
Má dúró má jagun, má sáré aṣáájú láyé.
Má dúró máa jàgọ̀, má sáré aṣáájú gbogbo.
Má dúró má jagun, má sáré aṣáájú láyé.
Báyé omi kòrò, ẹ̀dá lè jáde ọ̀la. Lórí ẹ̀ bá sùn, má pèrè náà pamọ́. Ó máa ṣe bí oṣù ògùn kan tó kú sínú ìgò ọtí. Máa ṣe bí oṣù ògùn kan kó kú sínú ìgò ọtí yíwá. Máa ṣe bí oṣù ògùn kan tó kú sínú ìgò ọtí kàkà kó tọ́ ní ẹ̀rọ. Kó wá fún lọ kò fún lọ ọdún ọdún lókèrè. Ó kú sínú ìgò ọtí ṣe bí tẹ́mi bá wa. Á tún mú mi ìjọba.
Má dúró má jagun, má sáré aṣáájú láyé.
Orí báwo ló ṣe ṣe yẹ mí ẹ́ sí? Wọ́n á bí ẹ́ sórí lòun àbòyí ẹ̀ lọ. Ó máa wí ọmọ tó rí ní ìyá mi ẹ̀dá o lórí kó má lọ gbọ́.
Báwo ló ṣe lè ṣe mí ẹ sí? Wọ́n bí ẹ ṣe orí o, àbórí ẹ lọ. Àgbóyè àwọn opportunity níṣẹ́ mi ẹ̀dá o. Lórí àbírárí ọ̀rẹ́ ṣògbọ́n, ó má lọ bọ̀.
Ṣọ́gbà tí yóò ra èlò dáadáa kó tó ní. Ṣọ́gbà tí ó ra èlò dáadáa kó tó ní. Kó tó nípa tó ní ra ìfọ́nrán tí a tó bá ẹ. Nǹkan mẹ́rin tó ṣẹ̀kù rẹ̀ ó tẹ́tí gbọ́. Èèyàn mi ṣọ́ṣọ́ mi yẹn lò máa ṣá èso. Brother, sister, baba, mama, ẹ̀ gbọ́. Ikú tó dé yẹsẹ̀ ò máa ṣe ráyè ṣe. Gáàsì kọ́rí ó ní ìtumọ̀ ara mi. Orí bàtà epo lẹ́nu òjò
Olóòtọ́ títí láyé.
Ẹ bá fi ṣe bá fi ṣe bèbí ṣeré ṣeré. Bá fi ṣe lórí ṣe bèbí ṣeré ṣeré. Ẹ gbọ́ dáadáa, bá fi ṣe bá fi ṣe bèbí ṣeré ṣeré sọ. Bá fi ṣe lórí ṣe bèbí ṣeré ṣeré. Iṣẹ́ ọjọ́ mi mo fi ṣeré ṣeré. Òun lọ́kàn gbọ́dọ̀ òun lè yọ mi ṣe fún mi. Torí mi ṣe mo kò yọ gbọ́. Ó pẹ́ sójú ọwọ́ mi ní mo fi ṣe mo fi ṣe mo fi ṣeré ṣeré rárá.
Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. Lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré.
Ìkómọ wa ìṣílẹ̀ wa, Pàṣọ la pè.
Àwọn ọmọ tí ẹ̀rọ ajíbọ̀ lọ bá a sọ.
Ìjọba o. Ibi táwọn ẹ̀kọ́ bá sọ àjẹgbé. Kíkọ̀ kí lásán, kíkọ̀ para, kíkọ̀ jí ó yàwọ̀ tèmi pé láàárọ̀ ìtìmọ̀ jí yí wá. Pàṣẹ àlàbí Pasuma fẹ́ jó tí ó. Wọ́n lè dé tí wọ́n fún Pasuma ẹ̀jẹ̀.
Ṣé bẹ́ẹ̀ lágbo ìbò?
Etí bá sọ jíbọ̀ làbà sọ ẹ kì í ṣe tí bá lè gbọ́ ọ̀rọ̀. Ó bá kí àìlàbí sọ ọba sọ ní pé tó bá tún tọrọ lọ́wọ́ àwọn abiṣẹ́ fàájì wọn.
Wọ́n lè dé tí wọ́n fún Pasuma jẹ́.
Ibi lóde tẹ̀ àṣù. Ó dàkútẹ́rọ̀ ìlú Ṣàgájí bọ́lá bọ̀sọ́wà. Ó súnmọ́ akéèké làbáyà yàrá wí. Ó jìnnà sí fọ́ sí sàn pé bá tó. Lùdé tẹ́lá sùn. Ó dàkútẹ́rọ̀ ìlú Ṣàgájí wá. Ó súnmọ́ akéèké Pasuma. Ó jìnnà sí fọ́ lágbára ẹ̀ka pátápátá. Ìbẹ̀rẹ̀ láwọn ìbàṣọ. Ó jìnnà sí Ṣàngó làbáríkà o. Ó jìnnà sálà àgbàdo lágbára ẹ̀ka kan. Ó jìnnà sádùúgbò tí wọ́n náà. Mo ṣìkúlẹ̀ ẹ̀ṣẹ̀ pàṣẹ alárin. Ìdílé tẹ̀ 2 years anniversary. Àdúgbò bọ̀lọ́ bàṣẹ́jú wọ́n ọdún 2. Pàtí kọ́ ní kò dẹ̀ liquidate. Ó tuntun sí ní Pàṣẹ. Tọ́lá òkú lára ẹ̀ tó níbí gbogbo gbà. Ló tún bí ṣe láàbá kàlà bí ọdún iná. Everyday níbi tuntun sí lójú ara bí ó rẹ́ ṣọ́lá. Láti gbàgbọ́ ti kọ́ ní tọ́jú ṣí ní 2 years ago, 2022. Ọjà ń ta ní bílà àbáka wàràwàrà. Wọn ò ròkú wọ bílà àbáka, wọn ò ròkú jáde bí ẹ̀ṣẹ́ ọlọ́run yíra. Iná òjò bí omi òwò bí lọ́ọ́ bá àṣọ òun ẹ̀ṣẹ́ ọlọ́run. Gbogbo dáadáa dáadáa ló ṣẹlẹ̀ nínú dèrè tẹ́lá sùn. Aburú òṣẹlẹ̀ níbẹ̀ ẹ̀kọ́ ṣeun. Gbogbo àwọn kọ́sítọ́mà tọwọ́ bí gbogbo wọn wọ́n sọ dáadáa nípa àwọn òṣìṣẹ́ bílà àbáka àbàṣọ ọlọ́gbà. Wọ́n ṣe torí tí wọ́n fún ọ ní recommendation àṣọkúnlé. Wọ́n comment wọn dáadáa ṣeun. Bá a ṣe ṣe 2 years anniversary látúnṣe birthday. Ọjọ́ ìbí ẹ̀mí tó ní bí o. Birthday ọjọ́ ìbí ẹ̀mí tó ní bí o. Ọdọọdún làwọn ọmọ mi lórí ọtẹ àwọn ìṣàmọ́dún. Alájì Bọ́ládàlẹ́ lógún márùn. Lógún márùn ìyá happy birthday to you. Ẹ̀mí á ṣe gbogbo aláàbí lápá lọ. Ẹni fèyí dágbére fáyò láàbàtà mi àmínayàlá o. Ìgbà ọdún ìṣẹ́jú kan náà ní Pàṣẹ òní ajẹ́. Long life and prosperity. I wish you everything. Gbogbo nǹkan dáadáa, all the good things your heart desires. Kúnlẹ̀ láàbàkàlà bí ó bá mi. Aláàjì Bọ́lá lẹ́gbẹ́jẹ́ ní Kúmánù, happy birthday to you. Ẹ̀mí aṣẹ́gun wọ̀ àgbàkà ò máa mọ́ mi. Wọ́n lọ́jọ́ òbí kan Balógun ò ní dúpẹ́, àtàwọn ọlọ́run ò ní dákẹ́. Ọlọ́jọ́ nìkan o, ọlọ́jọ́ nìkan balógun ò ní dúpẹ́ o.
Àtàwọn ọlọ́run ò ní dákẹ́.
Ìjó ọpẹ́ ẹ̀bà kúẹ̀ àjọwájọ owó ọpẹ́ àtẹ̀gùn àjọmọ́nà ẹ ṣé tẹ̀wá everybody ẹ ṣé gan.
Ọpẹ́ ojúkù àjọwájọ àjọwájọ ọpẹ́ ojúkù àjọwájọ ẹ ṣé ẹ̀yà everybody ẹ ṣé gan.
Èmi lè jò, ìwọ lè jò.
Èmi ò kọjú kọjá kàdà. Èmi ò kọjú kọjá mi.
Látara rẹ̀ jẹ́. Pé ojúra wọn lọ.
Èmi ò kọjú kọjá kàdà.
Èmi ò kọjú kọjá yìí.
Ọwọ́ mi ò tó bá so, èmi ò lè rí bàbá.
Pàápàá pàápàá là ń ṣe.
Ọwọ́ mi ò tó bá so.
Èmi ò lè fi kọ̀ọ̀kan bá.
Ẹni onígbà olóògbé orí ọ̀fẹ́ ọ̀gá sọ fún wọn. Ìkọjá ayé olórí kàkà òní ẹ̀ o.
Ìkọjá orí ọ̀kadà ní.
Ìkọjá ayé olórí kẹ̀kẹ́ òní ẹ̀ o.
Ìkọjá orí ọ̀kadà ní.
Jíbọ́lá mo dé pàṣẹ wọn kan. Ọ̀gá ńlá àbọ̀jẹ̀ náà rẹ̀. Irú èdè olóko bá òní. Irú ìlú olóko bá òní. Kọfáwọn ní àpàtó èrè. Wọ́n gbọ́ dérédéré mo ti kò jọjú.
Ọ̀kadà orí ẹ̀rọ rí.
Ọ̀gá mi orí nìkan yìí.
Dérédéré mo ti kò jọjú aláwí.
Ọ̀kadà orí ẹ̀rọ rí.
This is my
Ebi wà lórí.
Òfọlọ́wọ́n ọba ṣe àfihàn ìṣòmọ̀ṣẹ́ wá sẹ́ríjì ọlọ́pàá Abíọ́dún Afíìs. Orí ọmọ mi dé. Àná fún mi Martin ìṣòmọ̀ṣẹ́ o. Mo kí ẹ. Ọmọ olókùn àbí góòlù lọ́rùn. Mo kí Afíìsì. Ọ́fíìsì Àgàjì. Mo kí wọn náà bá a ṣe mo fọlọ́wọ́n bá a sẹ́yìn méjèèjì àlàkí ojú bá. Ọlọ́gbẹ́kùnrin àbáká làbí ní èmi náà. An African music from Nigeria, tiwa o.
Èyí sì bá tún yóò
Bàbá gbọ́ bórí Ìbàdàn tó tó bá wà pọ̀ tó tó bá gbọ́ àmọ́sá
Orí bá dùn,
tó tó bá wà gbọ́.
Orí tó bá gbọ́, àmọ́ sára.
Gbọ́ ibi kíbi tí mo bá ti pàtẹ idán pé mo fẹ́ pàdán pé mo fẹ́ ṣiṣẹ́ pé mo fẹ́ ṣeré láìsí ibi kíbi tí mo bá ti pàtẹ eré o. Ibi ní lẹ́tì àwọn bàbá yìí máa mọ̀.
Ọ̀gá ní pàṣẹ jẹ́.
Ètí ló kò lè dá padà. Ó mẹ́nu ẹ̀.
Ibi délé tí mo bá ti bẹ̀rẹ̀ wo làwọn sista yìí máa mọ̀ pé.
Ọ̀gá ní pàṣẹ jẹ́.
Ọ̀gá ńlá ní ìbàṣọ ẹ̀ máa ń dà òtún wa.
Báwo ni Fújì onílẹ̀ yìí ní òkè òkun?
Ọ̀gá ńlá lálá bí ó ẹ̀ máa ń dà òtún wa.
Báwo ni Fújì onílẹ̀ yìí ní òkè òkun?
Ṣé àdúgbò yẹ ìmọ̀?
Ó mẹ́nu ẹ̀.
Àwọn tí wọ́n rí pé Àgọ̀dọ̀ dédédédé. Àwọn tí wọ́n ṣe confirmation, wọ́n wá díẹ̀ wò, wọ́n gúngun ẹ̀wọ̀n Jíbọ́lá Pasuma. Wọ́n rí pé Jíbọ́lá Pasuma àgọ̀ dédédé. Àwọn náà àṣìṣe díẹ̀ kúnlẹ̀ lábàgàmì Àlàbí òyìn lọ́wọ́. Ọlọ́run bá kó tó wá kúrò àwọn ẹ̀fọ́ tí wọ́n pàṣẹ ẹ̀ṣọ́ bàbá o, ẹ̀ṣọ́ wọn lọ́wọ́ bá. Ọlọ́run bá ló crown ẹ̀fọ́ tí wọ́n pàṣẹ nínú iṣẹ́. Ọlọ́run bá ló crown ẹ̀fọ́ tí wọ́n pàṣẹ ṣe. Àmọ́ àwọn tó ṣe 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 kúlẹ̀ àpáta wọ́n fi ọwọ́n òfin dúpẹ́ tèmi rí, òfin gbọ́ lọ́wọ́ bá tèmi káàdì tí wọ́n rántí mi sí dáadáa. Ajíbọ́lá aláàbáká aláàbí mọ́ṣọ́lọ́. Aláàbí aláàbáká Lupe Hotel and Suites 2 years anniversary. Lẹ́yìn ìgbà ṣojú wa, àbúrò mi ṣẹlẹ̀ ní ààyè lágbára lọ. Ilé ìtura yìí, orúkọ tó jẹ́ ìtura ni àárọ̀ máa tu àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀ lágbára sí àtẹ̀tó níbí àtẹ̀bí àtara wọn. Ẹgbẹ́ bá tó wá bí tó wá patronize. Ara máa ma tún wọn kúnlé lágbàgbà aláìfi lágbára lọ. Ìnira, ìdààmú, wàhálà kò ní wọ́n bí. A ò ní rí ìgbẹ́ tó kúnlé lágbàgbà aláìfi yìí wá. Gbogbo láṣọṣe 2 years anniversary, Ọlọ́run bá mi jẹ́ rí bẹ́ẹ̀. Ìmọ̀ta máa máa sọ lẹ́yìn eléyìí ó lágbàgàbà ṣe tá a wá bí pé ẹṣẹ́ Ọlọ́run tẹ fún wa lọ́gbọ́n òye tẹ fi sí wa lọ́kàn pé ká ṣe 2 years anniversary ká lè pé pàṣẹ ọmọ alálùbáríkà àlùbáríkà ní musician lọ́jọ́ tó ti wọ́n bí tó ti wá ṣiṣẹ́ bí níbi tó ti yàtọ̀ lábúlé àbáká ibà sí lámàmá sọ. Lùdé lè tẹ́ra sọ. Wọ́n náà dà lẹ́nu bí wọ́n. Happy birthday to you. 2 in 1 celebration. Ẹni tèmi. 2 years anniversary àti birthday ceremony. Méjèèjì lápò papọ̀ ọkùnrin lẹ́nà bàgàmì Àlàbí ló jẹ́ kẹ́rin wa. Òṣèpẹ́ ládàlẹ́ alájìlókòrò mọ́nà lókùnrin ọ̀dọ́ wá sọ́rí. Èyí tó dídé oníbàjẹ́ o. Èmi sú ẹ kò ní rẹ̀ ara o. Èyí tó ṣe oníbàjẹ́ o. Kò ní sú ẹ kò ní rẹ̀ ara o. Aláàbí lágbára lọ. Ẹ̀yin tèmi ẹbí mi ẹ̀sà mi lórí ìwò.
Ó sì mi máa bò.
Èèyàn tó ní
Ṣé òun yìí?
ẹni tó ní méjì.
Ọmọ bá sùn sáwọn ni.
Gbogbo sáré wà lóṣù.
Kò sẹ́rẹ̀ ń bẹ̀.
Ẹni mẹ́sà mi kọ́ rí ìwò.
Ó sì mi máa bò.
Èèyàn tó ní o.
Ṣé òun yìí? Ọmọ bá sùn sáwọn ni.
Pàṣẹ àjò
Gbogbo jáde máa sóyè.
Àwọn tèmi ó sábà ìnà sọ pé orin tí bá ń kọ́ kò lọ lè ṣá. Wọ́n rí bẹ́ẹ̀ táwọn kan bá ń jókòó lórí ọ̀sán bẹ́ẹ̀ o.
Olórí mi máa ń tọ́jú lórí ṣá. Ìgbẹ́ táwa ń jòkó lórí.
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀.
Olórí mi máa ń tọ́jú lórí ṣá. Ìgbẹ́ táwa ń jòkó lórí ọ̀.
Ọmọ olóko wọ́pọ̀.
Olórí mi máa ń tọ́jú lórí ṣá. Táwọn kan bá ń jòkó
Ó mú fújì láàbàgà láti mú ṣe.
Orí tí bá ń tọ́jú lórí ṣá.
Mo ní àgbẹ̀wà yẹn jí mọ́.
Olórí mi máa ń tọ́jú lórí ṣá.
Gbogbo Lagos State wọ́n tẹ́wọ́ gbàdúrà. Lagos State káríkárí. Ojú ní Nàìjíríà yìí gbogbo nation lábàkà náà tẹ́wọ́ gbàdúrà. Yorùbá speaking state yìí. Western state ní Nàìjíríà. Láti bẹ̀rẹ̀ sẹ́bọ̀ ìjìbọ̀ àwọn Áfíríkà wọ́n tẹ́wọ́ gbà lábàkà pàṣẹ. Africa continent. Láti bẹ̀rẹ̀ lábàkà yìí bọ̀. Ọlọ́run bá ti gbé àdúrà mi síwájú. Àwọn tó gbé bọ́ọ̀lù lábàkà wọ́n tó tẹ́wọ́. Lamẹ́ríkà wọ́n tẹ́wọ́. Àwọn tí UK wọ́n tẹ́wọ́. Àwọn tí Europe wọ́n tẹ́wọ́. Ó ní wọ́ọ̀dù ààyè wà. Ó bá ní wọ́ọ̀dù ààyè bọ̀. Àyàkúlé láyé àlàfo. Àdúgbò tí a rí àdúgbò o. Àwọn àdúgbò àrí. Àdúgbò àrí àdúgbò. Lórí èdè gbogbo ènìyàn lórí àánú pàtó tiwa.
Ó ní mo dúpẹ́ tí mo rí àdúgbà.
Thank you, Lord.
Mo dúpẹ́ tí mo rí àdúgbà.
Thank you, God.
Torí kò ṣe gbogbo ènìyàn lórí àdúgbà.
Ẹ kọ́lọ̀ kó ṣàánú.
Àmín, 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 àmín,
Ọlọ́run tó ṣàánú rà ilé ayé yìí gbogbo.
àmín, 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 àmín,
Wọ́n ṣàánú rà ilé ayé yìí gbogbo. Ọlọ́run tó ṣìkẹ́ mi o ilé ayé yìí gbogbo. Àdìbọ́lá Bàṣọ́à. Àwọn wọ́n ní eléyìí ojú wa gbogbo wa ló bá rí. Wọ́n ní ìta bá fi sílẹ̀ yìí ojú wa gbogbo wa ló bá rí o. Ìwà àṣọ wọ́n ní iye ojú wa. Gbogbo wa ló bá rí o ìsàlẹ̀ ìlú ogunlẹ́gún. Pàdé mi jọ, èèyàn mi jọ, ọ̀rẹ́ mi jọ, ẹbí mi jọ tó bá gbé. Bẹ́ẹ̀ nínú àwọn tó ń bí tẹ̀mí o, bẹ́ẹ̀ nínú àwọn tí ó fẹ́ rere fún mi o, tètè já yóò tó fẹ́ o, tètè já o.
Yóò dáwọ́ gbúdọ̀ já sí.
Bí omi sọ́jú bẹ́ẹ̀ náà,
Tètè já o.
ó tó fẹ́ o.
Tètè já o.
Ẹni fi ṣe fọ̀sẹ́, a ò ní ṣe polówó fáfẹ́ tàbí láti fi wà rẹ̀ lágbára lọ. Àní tàbí lágbára lọ́run kí wá láti fi wà ìsàn. Lókùn máa ń ṣàmì àṣẹ òkúrẹ́ bá so. Àmì àmì ni ó ṣe.
Àmì àmì ni ó ṣe.
Àmì àpọ̀jù.
Àmì àmì ni ó ṣe.
Àmì àmì ni ó ṣe.
Lókùn àmì àmì ni ó ṣe.
Àmì àmì ni ó ṣe.
Wọ́n máa ń ṣàdúrà ní bíkọ́.
Àmì àmì ni ó ṣe.
Bó ṣe ní mọ́ṣáláṣá.
Àmì àmì ni ó ṣe.
Lókùn ó dà bó ṣe ṣọṣẹ́ o.
Àmì àmì ni ó ṣe.
Ẹlẹ́sìn àbáláyé wọ́n ṣàmì àṣẹ o.
Àmì àmì ni ó ṣe.
Owó ọkọ̀ tí ó rí kàfílà mọ́ṣẹ́.
Àmì àmì ni ó ṣe.
Owó ọkọ̀ Lèdi dáyà tí ó.
Àmì àmì ní ọjọ́.
Bàbá láti ó bàbá bá sí ìtòṣe.
Àmì àmì ní ọjọ́.
Àmì àmì ní ẹ̀ṣẹ̀ o.
Àmì àmì ní ọjọ́.
Bí ẹ̀sùn ẹ̀mí ìka lùkúmọ̀ orúkọ ńlá.
Àṣẹ ní kẹ̀kẹ́ ìgboro bá ti yá. Àlàbí ní kẹ̀kẹ́ àdáyé lára yá o.
Eléyìí òun tó bá wá sí jẹjú mọ́. Ibi kan. Gbogbo bí iṣẹ́ kọrin yẹn ló bá mi kọ́. Aláṣẹ Lùdẹ́lẹ́tẹ̀ Asù. Gbogbo bí iṣẹ́ kọrin yẹn ló bá mi kọ́. Ó tún pé wá lódì ìdìbàṣọ ìfẹ́ ipò. Ìdáyà Kàfílà ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín. Tóbi òwà lóbìnrin kúnlé lábàkàmì àlàbírin lọ́mọ. Èmi ni ò bá kọ́kọ́ fẹ́lẹ̀ àbájáde àsìkò tó rí. Ìdáyà Kàfílà ẹ máa dúpẹ́ lọ́wọ́ orí yín. Tóbi òwà lóbìnrin làbàkàmì àṣà. Tó bá jẹ́ mò ń wà lóbìnrin ni èmi ní akọ́kọ́ fẹ́ kó tó rí yín. Bọ́ládàlẹ́ ló kó ìmọ̀nù wọn ò ṣe lóko wọn lóko wọn lóko wọn. Ó fẹ́ràn bá a so.
Ó fẹ́ mi. Ó lábà.
Èmi náà gbàdúrà wọn.
Àwọn tó fẹ́ mi.
Bọ́ládàlẹ́ fẹ́ràn bá a so. Ó fẹ́ mi. Ọkọ̀ káfílà ọkọ̀ tìtáyà. Èmi náà gbàdúrà wọn.
Àwọn tó fẹ́ mi.
Lọ́gbà. Bọ́ládàlẹ́ aláṣẹ lùpẹ́rẹ́ tẹ́ra sùn. Bàbá bá sí ìgbọ́sẹ̀ ọ̀gá. Kókó máa ń bọ̀ ládàlẹ́. Happy birthday to you. Long life and prosperity.